Ìgbòho rìn ìrìn àjò yẹn dáadáa with caution. Àwọn adásínilọ́rùn obìnrin ọ̀dọ́gọ́ tó yí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ká. Ìgbòho dẹ̀ lè deny ẹnìkankan. Ìgbòho kì í fẹ́ deny èèyàn, no, Ọlọ́run ò dá bẹ́ẹ̀. So wọ́n máa ṣe tí ọ̀dà yóò máa accept ẹ̀ sára, wọ́n máa forúkọ ẹ̀ ṣe tí ọ̀dà.
Ah, mo kí yín, ẹ̀yin olólùfẹ́ Gbémidébẹ̀. Ẹ wò ó, mo ti gbé wá ní yàjóyàjó lórí ọ̀rọ̀ bàbá wa ṣe fọlọ́yè Sunday Igboho. Wọ́n ní kán ṣe kí ni pé kán wà be careful pẹ̀lú àwọn tó wá ń kí wọn nílé, pé àsìkò tí bàbá wa olóyè Sunday Igboho dé yìí, pé ó yẹ kán sinmi, kán mọ̀ pé ọ̀sẹ̀ 2 ti tó láti kán lọ fi máa kíyàn, kì í ṣe kán máa fi ojoojúmọ́, lóṣooṣù, every time kán lọ máa kí Chief olóyè Sunday Igboho. Wọ́n ní kán sì padà sí Germany níbi tán tí wọ́n kán sì lọ relax, kán sì lọ rest fún gbogbo wàhálà tán ti pass through látọ̀tún tó ti kọjá sẹ́yìn. Ẹ wo, ẹ wá gbọ́ fọ́nrán fọ́nrán ọ̀rọ̀ tí wọ́n sọ nínú fídíò yìí, ká wá fi ti gbéyàwó ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀dẹ̀ máa gbàgbọ́ láti subscribe sórí Gbémidébẹ̀, ẹ̀dẹ̀ máa gbàgbọ́ láti tan bell ẹ̀. Anytime tí bá ti tan, anytime tí bá ti ń post, ẹ lè máa rí fídíò mi.
Are not bullied but honoured. Àwọn Ọ̀yọ́ ti ní kẹ́ mọ́ fà àwọn Ọ̀yọ́ Mèsì jẹ ọba o, kẹ́ mọ́ gbàdélé wọn lórí o. So wọ́n dẹ̀ ti sọ wípé ìkà ni Ṣèyí Mákindé, pé agbára òṣèlú ló ń lò, ó fẹ́ fi da gbogbo Ọ̀yọ́ rú ni ńlọ́jọ́ sọ pé òun fẹ́ dé alágọ̀ ọ̀jà ládé. This is the proof that Aláàfin wanted people around him to be his slave forever. All the community heads around Ooni Ife had been promoted and given crown with staff of office as recognized Oba who are officially listed by the government. Bẹ́ẹ̀ ni gbogbo wa la rí yẹn. Ọba ọkùnrin Adésíjú Adé Olúbùṣe kejì ẹ̀bì tí pín wọn kí mọ́ pèrè ń ló ṣe gbogbo eléyìí ńgbà tán wà láyé. Later, Aláàfin fought Baba Ládọjà because of the issue of Àgọ́ Ọjà. He turned himself to a politician. He confirmed it publicly that he sold his house to support the political candidate of his choice so he can remove Governor Ladoja, who is now the Olubadan. He succeeded in his plan because Baba Ladoja was removed, but today he is the chairman council of Oba. Kábíyèsí Olúbàdàn is lovely Oba. He facilitated the freedom of Olóyè Sunday Igboho with Ooni Olúgbọ́n and others. New Aláàfin did not allow Olóyè Sunday Igboho to even take photo, not talk of helping him to lift the ban placed on him by former Buhari government. New Aláàfin Owóadé may not know much before ascending the throne. He started supremacy battle without any respect for Ooni Ife, who has been on the throne over 10 years before he became Aláàfin. The Olófin Ayé, who is sitting on the throne of Irúnmọlẹ̀ Odùduwà, bàbá gbogbo wa. He did not stop his people from doing AI to attack Ooni, but he showed that he is envious and jealous of Ooni when he did not attend his 10 years anniversary, but he attended Modakeke festival. Well, ìgbà tó ní ṣe ayẹyẹ ọdún 10 lórí ipò, lórí àpèrè àwọn baba ńlá baba wọn, bàbá wa ikú bàbá yèyé lè mọ̀ sí àràǹdò. Gbogbo nǹkan kọ́ lèèyàn máa láǹfààní àti attend sí, gbogbo ibi kọ́ lèèyàn máa wà. Ẹ má jẹ́ ká wà sentiment and mi ò mọ̀ torí mi ò sí ń bẹ̀. Ṣé bàbá wa ò ní invite wọn? Ẹ̀rọ ẹni tó bá pè èèyàn lóde lèèyàn máa ń wá lọ o. Ẹ jẹ́ ká mọ àwọn nǹkan kan dájú ká tó sọ nípa ẹ̀. Mi ì gbọ́ nípa ẹ̀ rárá rárá bóyá wọ́n invite wọn àbí wọ́n invite wọn. A lè rò lọ́kàn pé à Ọọ̀ni máa invite wọn náà, ó lè sá bàbá, bàbá lè mọ́ rántí, wọ́n dẹ̀ lè pè wọ́n kí àwọn náà mọ̀ ráàyè. So gbogbo òde tí wọ́n bá pè àwa náà sí kọ́ là ń lọ o. Ọọ̀ni, who is Olórí Aládé, respected late Aláàfin Adéyẹmí as an old man despite the fact that he is the supreme head, but new Aláàfin started unnecessary war without knowing that the secret of how Àgọ́ Ọjà gave Atiba land had been exposed. Also, that many now know that Oyo Atiba was created in 1835 to 1837 as a town, not empire. He also started making claims on Oyotunji village in America, which contributed to the beating of Baba Oba in Oyo, who later passed away after he was taken to hospital. It is funny for Ààrẹ Mufu Olóòṣà Oko to be begging Governor Seyi Makinde not to give Alago Oja and other Oyomesi beaded crown because Alaafin will not have anyone to rule over. Alaafin can appoint people from inside Oyo Atiba to the positions. Advice lèmi náà fún wọn nìyẹn pé ìdílé mi wà ní Ọ̀yọ́ tán lè kó àwọn Ọ̀yọ́mèsì jáde, lè yọ àwọn Ọ̀yọ́mèsì jáde láàrin wọn. Ìgbéga ló máa jẹ́ fáwọn ìdílé yẹn náà. Táwọn Ọ̀yọ́mèsì bá dádé, ìgbéga kan ni. Àwọn ìdílé tán bá yàn fún Ọ̀yọ́mèsì náà, ìgbéga kan ni. At least láti ibì kan ni wọ́n ti mú wọn sókè. So gbogbo àwọn eléyìí tí ọ̀rẹ́ mi Mufu Olóòṣà Oko tó ń wá ń sunkún, wọn ló ń sunkún lórí social media pé wọ́n ń bẹ Ṣèyí Mákindé pé kán má dé Alágọ̀ Ọ̀jà ládé. Bọ́n bá tiẹ̀ wá dá Alágọ̀ Ọ̀jà ládé, kán má dá àwọn Ọ̀yọ́mèsì ládé. Ńgbà tí daddy ẹ̀ ò sí láàrin wọn, ká ní daddy ẹ̀ wà láàrin wọn ni, òun gan ní ọ̀kọ́ máa sọ wípé àwọn Ọ̀yọ́mèsì gan ti tó dádé náà. Beaded crown before Aláàfin because Aláàfin will not have anyone to rule over. Aláàfin can appoint people from inside Ọ̀yọ́ Àtìbà to the positions, but it means Aláàfin has no authority more than Agodoyo town. If Aláàfin is wise, he would have crowned them and earned respect for life, but he has lost the respect now. I encourage Bàbá wa Ọ̀wọ́adé Aláàfin to start working towards unity now. He should be working with Olúbàdàn and Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ in Ọ̀yọ́. He should work with Ọọ̀ni and other Oba on security issues of our land. We cannot continue to deceive ourselves without correcting the wrongs to achieve success. Ta ló kọ? Ajétúmọ̀bí Awólọ́wọ̀ Ọba Kọ́láwọlé. Ẹ má rò pé mi mọ kọ́ o, èmi kọ́ lèmi kọ́ o. So now, kì í ṣe bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àbí Olúbàdàn nìkan ní bàbá wa ikú bàbá yèyé gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú. Wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Alágọ̀ Ọ̀jà àti Àgọ́ Ọ̀jà, pẹ̀lú àwọn Ọ̀yọ́mèsì yẹn tí wọ́n bá dé wọn ládé. Prestige ló máa jẹ́ fún ikú bàbá yèyé. Àwọn lè mọ̀ tí mọ̀, wọ́n dẹ̀ lè mọ̀ káwọn tó wà láyìíká wọn mọ̀ mọ̀, kó wá jẹ́ pé àìmọ̀ tàwọn tó wà láyìíká wọn ni wọ́n fẹ́ máa fi rú bàbá lójú, tí wọ́n fẹ́ sọ pé ẹ kò yẹ kó rí báyìí, bó ṣe yẹ kó rí leléyìí, tán wá rò wípé ibi ni gómìnà Ṣèyí Mákindé ń ṣe, láì mọ̀ wípé rere ni gómìnà Ṣèyí Mákindé ń ṣe. Kò sí ẹni tí máa ń jẹ́ baálé níbi tí ò ti síyàwó àtọmọ. Àpọ́n ni wọ́n ń perú wọn, tàbí kí wọ́n pè wọ́n lókòbó. Ẹni tí ọba ní Yorùbá ti sọ pé àpọ́nlé ò sí fọba tí ò lólórí. Kì í sọba tí ò lólórí nìkan, àpọ́nlé ò sí fọkùnrin tí ò níyàwó, àpọ́nlé ò sí fọba tí ò lárẹ̀mọ. Ńgbà téèyàn bá ń ṣèjọba tó nìkan ń dá ṣèjọba, kò yàtọ̀ sí iye tẹ́gbèwèrè Ìbàdàn. Ah, Yorùbá ti káre jù. Yorùbá ní èèyàn tán rẹ̀ bí yèé tẹ́gbèwèrè Ìbàdàn. Irú èèyàn wo yèé tẹ́gbè? Tó bá wá ń jẹ kalẹ̀ tán, yóò wá kúnlẹ̀, yóò wá gbóúnjẹ kalẹ̀. Òun náà ni ó máa sọ pé oúnjẹ yín rí ọ̀gá. Òun náà ní bá rẹ̀ wí o, òun náà ní kúnlẹ̀, òun náà lọ́ wá ń jẹ o, òun náà ní ṣe wàhálà o, oúnjẹ yín rí ọ̀gá. Yóò wá gbé síwájú ẹ̀ ara rẹ̀. Ṣe rí pé ń tan rẹ̀ ni? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ẹni tó bá ń dá nìkan sáyé. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ọmọọba yìí dá nìkan ràjò. Tẹ́ ẹ bá délé ẹ̀ lọ́la nísìn, dandan ni kẹ́ ẹ bá àwọn èèyàn ń bẹ̀, ẹ máa bá àwọn èèyàn lọ́dọ̀ ẹ̀. Ó túmọ̀ sí wípé ó lérò lẹ́yìn rẹpẹtẹ. Ní tí wọ́n ń pè ní olórí nìyẹn. Kò sólórí bí ọba ti sọmọ ẹ̀yìn. Olórí tó bá ti nígbàgbọ́ pò nìkan ni, no, ẹnìkan yìí dá sèlú, èèyàn kan yìí dá sọjà. Ìbàdí kan ò lè jòkó lẹ́ni, ẹsẹ̀ kan ò lè rìnà góróyà góróyà. You can never eat your cake and still have it. Èèyàn ò lè jẹ́ asòrókò kó tún dá sòróyà fún ìkan lọ́ fọwọ́ mú. Tó bá ti dá sòrókò, àwọn èèyàn yóò sì máa kó ọpẹ́ kí wọ́n máa yá bàrà. So advice ni fún bàbá wa ikú bàbá yèyé láti ronú sí i, kí wọ́n má tún sọ wípé ṣe là ń bú wọn náà lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Tẹ́ bá wo dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń lọ sílé olóyè láti lọ rèé kí wọn. Ọ̀pọ̀lọpọ̀ ni ó gbé kámẹ́rà lọ, ni ó gbé nǹkan lọ. Wẹ́ẹ́ bọ́ bá wù mí náà ń wọ́n lọ o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí advice tí mo fún bàbá, because kékeré mo fi bá lámọrin tán, kò sí fọ̀bẹ bùdànù. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kọ́ ló bí mi, ìyá kan bàbá kan kọ́ ló bí wa, ṣùgbọ́n ó mú mi bí ọmọ ìyá ẹ̀. I can never trade that for anything. So Oríṣiríṣi advice làwọn èèyàn fún Ìgbòho, but eléyìí, Ìgbòho gangan ni wọ́n sọ according to ẹni tó fi sọwọ́. Bàbá lè sọ ní Yorùbá kan bá wọn interpret ẹ̀ sédè Gẹ̀ẹ́sì, but ọ̀rọ̀ yẹn nítumọ̀ kékeré ni o, ó ní ìtumọ̀ tó pọ̀ ńlọ jẹ́ kí n ní lọ́kàn láti sọ̀rọ̀ nípa ẹ̀. Mo fẹ́ lè sọ pé òun gangan ló gbé mi wá. Eléyìí tí mo kọ́kọ́ sọ yẹn, àtàmọ́ ni, àfimọ́ ni, àjómọ́ ni, àmọ́ ni, kò sí lára ẹran. Àwọn ni kò sí lára ẹran. Okay, Olóyè Sunday Igboho has a message to everyone as he returns home, and I quote, "I am home." Mo ti wà nílé. Not because the journey was easy. Kì í ṣe torí pé ojú ọ̀nà ìrìn àjò mi àbí ìrìn àjò tí mo ń lọ ó rọrùn o, tàbọ̀ dẹrùn o, tàbọ̀ jẹ́ nǹkan tí èèyàn máa ń gbàdúrà kọ́rẹ́ èèyàn tàbí ọ̀tá èèyàn kó náà lọ́rú ẹ̀. But because it did not break me. Ṣùgbọ́n torí pé kò kó ìrẹ̀wẹ̀sì bá mi, kò sọ mí dakúrẹ̀tẹ̀, n ò jẹ́ kó dá ọgbẹ́ ọkàn sí mi lára tàbí kó má jẹ́ kí n nítumọ̀ mọ́. Torí tí nǹkan bá ṣẹlẹ̀, it is either to make you or to break you. Ọ̀nà méjì tí nǹkan gbà wá nù. Eléyìí tó bá ti fààyè lẹ̀ fún ni, tó bá gbà láàyè kó break ẹ, ó máa break ẹ. Tó bá gbà láàyè kó make ẹ, ó máa make ẹ. Ṣùgbọ́n tó bá fẹ́ gbà láàyè kó make ẹ, ah, wàá rí sọ o. Lóyè Sunday Adéyẹmọ Ìgbòho máa rí sọ, torí àwa mọ̀ púpọ̀ ń bẹ̀. Ìdènà tá a fi ń pè lọ́kùnrin, ìdènà tá a fi ń sáré káàkiri pé kò gbọ́dọ̀ jìyà gbé, ìdènà tá a fi ní ẹ̀tọ́ rẹ̀ ó gbọ́dọ̀ tẹ́ lọ́wọ́. Now, there were years when I lost my freedom. Lọ́dún díẹ̀ sẹ́yìn, mo pàdánù òmìnira mi. My properties, nǹkan ìní mi, my resources, friendships, àwọn ọ̀rẹ́ sá lọ, and people I loved, àwọn kan pàdánù ẹ̀mí wọn lójú ọ̀nà ìrìn àjò yìí. There were moments when my life itself hung in the balance. A kò kàn bẹ́ẹ̀ nù gbèsè ayé mi tọ́jà pé ilé ayé mi gangan kò fẹ́ lójútùú, ó ń fìsọ́tún, ó ń fìsósì, kò dúró sójú kan. I was called names. Tajá tẹran ló mọ̀ pè mí lórúkọ o. Ó kọ̀ wo ni wọn ò pè Ìgbòho tán? Ọ̀lẹ, igbádogóje èrò ọ̀wájà. Meanwhile, n tó según tígún fi pa lórí, bọ́ bá jẹ́ àkàlà ni yóò yọ gbẹ̀gbẹ́ ọrùn. N tó so lóye Sunday Adéyẹmọ Ìgbòho tó wà láyé tí tó ń ta pọ́npọ́n, bó bá sẹmọ ẹlòmíì ni yóò ti dẹni àná, torí pé ó senú líladìí ẹ̀ẹ́dẹ̀ tó ọdẹ nù. Bó bá ṣe bí àparò ni yóò ti bá yẹn oko lọ. So àwa la máa ń tó ṣẹlẹ̀. I was called names, rejected, misunderstood. Normally, mo fẹ́ lè sọ wípé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kò sẹ́ni tó kọ̀ ọ́ sílẹ̀ o. We all loved you, we admired you, we appreciate you. Gbogbo wa pátápátá. Lóòótọ́, gbogbo èèyàn ò lè fẹ́ràn èèyàn. Tó bá fẹ́ kí gbogbo èèyàn fẹ́ràn ẹ, ọ sọnù. A jẹ́ pé kò tó kú kan bẹ́lẹ̀ tán gbẹ́ fún ọ nìyẹn, tán wá ń kọrin erin kárí ilé ọ wá jọba fún ọ. Tí gbogbo èèyàn bá ti lè sọ pé, tí gbogbo èèyàn bá ti lè fẹ́ràn ẹ, ọ wá ń tẹ̀lé wọn lọ́bì kan jọ, torí Ọlọ́run, kọ́kọ́ kó break, wo wájú, kó wo ẹ̀yìn, kó wo ẹ̀gbẹ́, kó wo ọ̀tún, kó wo òsì náà, kó tó tẹ̀síwájú ìrìn àjò pẹ̀lú wọn. Because òye yé mi pé gbogbo ayé ò gbọdọ̀ fẹ́ràn èèyàn. Àwọn kan fẹ́ràn, àwọn kan takò ọ. Ìgbà tí ilé ayé dùn nù.
Misunderstood and erased by many who once stood beside me. But exile could not take my conscience. Àjò tí mo lọ tàbí àjò tí mo wà kò gba ẹ̀rí ọkàn mi. It could not take my love for the people. Kò gba ìfẹ́ mi fún àwọn èèyàn mi. It could not take my belief that a nation is more than its government. Kò yọ kúrò lọ́kàn mi ìgbàgbọ́ tí mo ní pé orílẹ̀-èdè ó ju ìjọba kíjọba tí bá ń bẹ nínú ẹ̀ lọ, torí pé nínú orílẹ̀-èdè níjọba wà. Bí ó bá sórílẹ̀-èdè, kò sí ní tíjọba ó ṣèjọba lé lórí, kò sẹ́ni tá a mọ̀ pè níjọba, kò sí ní tá a mọ̀ pè níjọba, kò sáwọn tí ó wà nípò ìjọba. Today, I return with no anger and no revenge in my heart. Lónìí, mo ti padà dé o, ṣùgbọ́n bíi tí wù kọ́ mọ, kò sí ìbínú kankan tàbí èrò lọ́kàn mi pé mo fẹ́ gbẹ̀san. And that is Olóyè Sunday Adéníyì Adéyẹmọ for you. No hatred whatsoever. I am saying it as it is. Tó bá jẹ́ other side ni, you know me as Mr. Say It Is As It Is. Mo mọ Ìgbòho dáadáa. Ìgbòho kì í fi orí ahọ́n báyàn ṣe. Lóòótọ́, ìfẹ́ tí Ìgbòho ní sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kì í jẹ́ kó reject àwọn nǹkan kan. Lóye jẹ́ pé gbogbo tẹ́ ẹ bá mú wá fún Ìgbòho nìgbòho máa gbà, gbogbo tẹ́ ẹ bá sọ fún Ìgbòho nìgbòho máa gbọ́. Ìgbòho kì í verify problem tẹ́gbọ̀n mi nínú, kò ráàyè láti máa wádìí. Tó bá ti sọ nǹkan fún ẹ̀, ṣé bó ṣe rí nu, kò sí wàhálà, a máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀, ọ̀tán. Ìgbòho love everybody. Ní bá súnmọ́ Ìgbòho, tó bá sọ wípé Ìgbòho kò kó èèyàn mọ́ra, ó ń tọ́ ọmọ Ìgbòho. Ìgbòho tẹ́ ń rí níta kọ́ ni Ìgbòho tó wà nínú ilé. Ìgbòho tẹ́ ń rí níta ni Ìgbòho jagunjagun. Ìgbòho tó wà nínú ilé is a responsible, full responsible man, a loving and caring man tó care, tí ó care fún, kì í ṣe ọmọdé, kì í ṣe obìnrin nìkan ló care fún, ó care fún ọkùnrin. Ìmọ̀ ń care fún mi bí ẹni pé ọmọ kékeré ni mí ni. So I so much love him and I will always love him, irrespective of distance between us. I don't care o. So he remain my brother till eternity. So that is him for you. Today I return with no anger and no revenge in my heart. Bó ṣe rí nìyẹn. Ìgbòho ọlọ́kàn láti sọ pé ó fẹ́ gbẹ̀san lọ́wọ́ ẹni lọ́dọ̀ ẹnì kankan. Only gratitude for life, lessons learned. Mo wá dúpẹ́ fóore ọ̀fẹ́ mi. Ẹ̀kọ́ tó yẹ kí n kọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi, mo ti kọ́, and a renewed commitment to serve humanity with integrity. You are always with integrity, my brother. You always love your people. You can go to any length to rescue your people, to support your people, to be with them, even at the cost of your own thing. So this is not a victory lap. This is a continuation of purpose. Thank you to those who stood firm. To those who doubted, I wish you peace. The work continues. Iṣẹ́ tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho rán sí gbogbo ọmọ káàárọ̀ oòjíire bínú. So àwa náà wá ń, àbẹ́mi náà wá ń sọ fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pẹ̀lú àwọn tó máa ní ọkàn kan náà pẹ̀lú mi wípé pẹ̀lú ògo Ọlọ́run, kò ní kù lẹ́yìn. Àkọ́kọ́ nù, mo wá ní ẹ̀bẹ̀ àdúrà kan: kọ́lọ́hún ó dá mi lẹ́jọ́ bọ́kàn mi bá ṣe rí sí ọ, torí bọ́kàn tiẹ̀ ṣe rí náà ló ṣe ń wò wá. Bọ́kàn tèmi náà bá ṣe wá rí sí ọ, kọ́lọ́hún fi dá mi lẹ́jọ́. Tó bá jẹ́ pórí ahọ́n ni mo ti ń sọ, ọ̀tọ̀ ní tí ń bẹ́ sàlẹ̀ kun mi, kọ́lọ́hún fi dá mi lẹ́jọ́. So kí làdúrà mi tí mo máa ń gbà fún ọ òun ni wípé láti 2021 sí 2026, àlàfo ọdún 5 ló wà ń bẹ̀ o. Tó bá di July 1st ló máa pé complete 5 years tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Gbogbo tí wàá lù mọ́ Èkó lọ.
Nínú ìrìn àjò ọ̀hún, gbọ́ Ọlọ́run àánú, ìwọ ló sílẹ̀kùn ní tó tún ti padà lálẹ́ yìí, bá wa dá padà fún Ìgbòho nílọ́pọ̀ àìmọye. Ọlọ́run bá wa fi lọ́kàn balẹ̀, gbogbo èso tọ́tara rẹ̀ jáde kọ́ mọ́mọ́ nira. Ìgbòho máa ń gbé ọ̀rọ̀ lọ́yọ̀rọ̀ sáyà, ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà ẹni tí bá ń gbọ́rọ̀ lọ́rọ̀ sáyà ayé lè má gbọ́rọ̀ tiẹ̀ sáyà o. Ṣùgbọ́n òye yé mi pé ọmọ káàárọ̀ òjíire gbé ọ̀rọ̀ Ìgbòho sáyà. So lẹ́yìn ẹ̀, advice tí mo follow Sunday Adéyẹmọ Ìgbòho ni wípé gbogbo àwọn tí ń fara nù ọ bí ológbò, àwọn tí ọmọ wa kí ọ, àwọn tí ọmọ yọ kámẹ́rà jáde nǹkan nǹkan, ó compulsory, ó wà ókè o láti allow wọn o, ṣùgbọ́n má fún wọn láàyè tó pọ̀. Jẹ́ kí wọ́n wá fẹ́ẹ́rẹ́, kí wọ́n lọ fẹ́ẹ́rẹ́. Ṣé ẹ gbàgbé sà? After 2 weeks, ẹ tilẹ̀kùn lé yín. Ní ti pàwọn èèyàn ní wá kí o, ẹ mọrú àlejò tẹ́tún gbà. So pápápá òun náà ni kí jamboree àbí kí ni gbogbo ń tó kọ́kọ́ ṣẹlẹ̀ yìí ná, gbogbo ókè pé ókè, inú gbogbo wa dùn o, ẹ̀gbọ́n wa dé o, ọ̀gá wa dé o, àbúrò wa dé o, ọmọ wa dé o, ẹ jẹ́ á lọ kí ká lọ bá ṣàjọyọ̀. Ọ̀sẹ̀ 2 ti tó. Lẹ́yìn ọ̀sẹ̀ 2, strict policy kó jáde, gbogbo èèyàn kọ́ ni yóò tún máa wọlé Ìgbòho mọ́. Sorry o, èmi kọ́ la alákòóso bẹ́ẹ̀ o, ṣùgbọ́n àwa ò tún sọ kó compulsory fún mi láti sọ. Kò pọn dandan káwọn tó wà ń bí òun mú lò, but it is very very compulsory for me to say it because majority àwọn tí ń lọ kí Ìgbòho, àwọn tó fẹ́ add mọ́ fẹ́dà wọn ni, àwọn tó fẹ́ add mọ́ viewers wọn ni, àwọn tó fẹ́ add mọ́ subscribers ni, àwọn tó fẹ́ add mọ́ followers ni. Ntí wọn ó sì máa béèrè lọ́wọ́ olóyè ó lè ga ju nǹkan tí ó yẹ kó lóyè ó sọ lọ. Ẹ̀gbọ́n mi ọ̀mọ̀rọ̀ kan láì sọ lọ́jọ́ kí n sọ́njò níyìn, bọ̀dá, you are more of a warrior. Mo sọ fún yín bẹ́ẹ̀ o, ẹlẹ́dàá yín gbọ́ òsì ń bẹ̀. Bẹ́ẹ̀ náà bá ń wo kinní ẹ̀ máa gbé ọmọ burúkú ìsọ lóòótọ́. Mo ní bọ̀dá, you are more of a warrior. Àwa ni sọ̀rọ̀sọ̀rọ̀, fi ọ̀rọ̀ sísọ́lẹ̀ fún àwa. Jagunjagun ò kì í sọ̀rọ̀. Jagunjagun always speak by actions. Àwa la lè gbọ́ wẹ́wẹ́, àwa la mọ ká mú he pọ̀ mọ́ bí pọ̀ mọ́ dí pọ̀ mọ́ he pọ̀ mọ́ f kó jọra kó dodidi. Ojú ọ̀nà tiwa nù. Èmi ò lè jagun, ogun ẹnu nìkan mo lè jà. Ń ló jẹ́ pé bàbá ń lọ rally, bí Ìgbòho ọba ti sí ń bẹ̀, èmi ò lọ o. Èmi ń tèmi, mi yìí lọ. Tí Ìgbòho ọba ti lọ, mi yìí lọ rally kankan, because majority àwọn tẹ rò pọ́ láyà, ẹ̀mí Ìgbòho la fi ń mí o. Kò jù bá ń lọ o. Ọlọ́run nínú àánú ẹ̀ yóò wà pẹ̀lú Ìgbòho. Iṣẹ́ tí Ìgbòho rán mi sí ni mo ti jẹun o. Wàhálà àti ìdààmú kò ní débẹ̀ nìkan kan wa o. Jésù Olúwa wa, àmín. Sọlú alánàbí karim sallallahu alaihi wa sallam, sọlú alánàbí Mustapha sallallahu alaihi wa sallam. Ẹ gbọ́dọ̀ tóbi jàmọ́, Allahu akbar. Bóyá mo rẹ́ nìkan tàbí méjì tí wọ́n ní nǹkan kan tàbí méjì láti bá mi sọ, +234 915 147 9599, +234 915 147 9599 tàbí +234 904 851 9362, +234 904 851 9362. Unfortunately, àwọn èèyàn mi ò ra sticker fún mi lónìí, lónìí Sunday tó yẹ kẹ́ ẹ ra sticker fún mi. Kò dáa bẹ́ẹ̀ o, kò dáa bẹ́ẹ̀ o. Ok, ẹnìkan kan sọ wípé, mo fẹ́ wò dáadáa ni o, olólógógóró ni bàbá òun. Mo sì mọ̀ pé n tó fi tí bàbá ẹ̀ fi jólógógóró yóò jogún ẹ̀ lọ́wọ́ bàbá bàbá ẹ̀ ni, torí pé ìran tí wọ́n nu.
Ikọ́ wíwú ológbò wọn kì í ṣàfiṣe, ìran bàbá wọn ní wúkọ́ fèé kì í wá sí lórí platform mi. Kí ló wá gbé sá lọ báyìí nísìnyí? Káyọ̀ kù lẹ́gbẹ́ẹ́. Irú wọn ò gbọ́dọ̀ mọ́ bá wà níbi àpèjọ tó dáa tó báyìí. Àwọn ọ̀jọ̀gbọ́n mọ̀ wípé ọ̀rọ̀ ńlá mọ́ sọ kalẹ̀ báláì ní làákàyè kan bá wá ń bẹ́ńbẹ́, kò sí méjì ní pé káyọ̀ olúwa rẹ̀ lùgbẹ́ lọ, ájọ́ mọ̀ bókun lọ. Àwọn ọmọ tí ò ní làákàyè, ọmọ tí ọ̀gbẹ̀kọ́ o láti ilé òbẹ̀ òní ṣeéṣin bó bá ti dóde, àwọn ọmọ ìyá ọ̀gbẹ̀kọ́, kò sí nǹkan méjì tá a ti fún ọ ju pé ká yọ wọn lẹ́gbẹ́ lọ. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló ń pè lólógògóró ń wọ́n fẹ́nu kàn rí. Mi mu tí mi mu gbó, mi mu sìgá, kò mú mi rí, ní sì wà ń pè mí lólógògóró. Àwọn tí ọba ti ní kàlẹ́ńdà rí lórí ikọ̀ tí ò ní alimanaki àwọn Awólọ́wọ̀, kò ní tàwọn Akíntọ́lá, kò lè mọ̀ ọ̀rọ̀ sọ bá dé gbangba. Ẹ rágbẹ́ bá ń wá kinní burúkú yìí jáde. Ẹ jẹ́ ń yọ wèrè lẹ́gbẹ́, ẹ jẹ́ ń yọ wèrè lẹ́gbẹ́. Ẹ jẹ́ ń yọ wèrè lẹ́gbẹ́ o. Ẹ bá ń wà, ẹ dúró. Ṣé èsè pé ń sóògùn tọwọ́ mi bá ti fẹ́ kàn ní yọ́bọ́rọ́? Ẹ já gbé pè. Hello, sir.
Hello.
Yes, sir.
Yeah, Awikonko, báwo ni?
Ọlọ́run ṣeun, ẹ kú ọjọ́ mẹ́ta, sir.
Yeah, God bless you. God bless you.
Thank you, sir.
Happy Sunday.
A sọ pé láyé.
Advice mi, àmì lórí àbúrò mi Awikonko, ah, sorry.
Sunday Igboho, bẹ́ẹ̀ ni.
Yes. Tí Ọlọ́run ti yọ, and advice mi is of two folds. Wípé bọ́lá ti yọ bẹ́ẹ̀ yẹn. Kọ́ra kí ní election Nàìjíríà tó ń bọ̀ ní 2027 yìí.
Bẹ́ẹ̀ ni.
My advice to Igboho pé kí Igboho should stay away, away completely, completely, completely underline. Completely underline, yes. Tó bá sọ pé torí pé bóyá ẹni tí ó fún ní freedom, because ẹni tó fún ní freedom tó jẹ́ olórí Nàìjíríà sísìn, àwa FBI, nígbà kọ́lá stay put, because gbogbo ẹ̀ sì wà classified, classified. So kí olóyè Ìgbòho gbọ́dọ̀ pé ẹni tó fún ní freedom o, òun fẹ́ jà fún kí ní òṣèlú tó 27, kó má ṣe bẹ́ẹ̀ o. Kó má ṣe bẹ́ẹ̀ o. Kó kọ́kọ́ra wà neutral, kó stay away, kó stay away from the Nigeria 2027 election. So ìyẹn fún Ìgbòho, kó stay away.
Okay, sir.
Kó má sọ pé ẹ tó gbé o síbẹ̀, ẹ tó gbé síbẹ̀ náà.
God bless you, sir.
Okay.
All right, sir. All right, sir. Yes, sir. Thank you, sir. Okay. Ọmọ tí ń pè mí lólógògóró, ó kọ rẹ̀ rí o. Adémọ́lá Ọjàsọpẹ́ Aláàfin. Mo ti mọ bí ọ̀bàjọ́ máa lè yóò jẹ́ Fúlàní Ọ̀yọ́. Ẹjẹ́ ayọ́ lẹ́gbẹ́ kórè mọ́ báwọn ẹranko jẹun, wọ́n máa lè kọ̀ọ̀kan náà nù. Okay, hello. Hello, sir.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́, sir.
Ẹ káalẹ́ o.
Yes, sir.
Ẹ yọ kúrò kẹjù dànù àwọn olóòbùkún àwọn ọmọ Ọ̀yọ́ yẹn nìyẹn. Àwọn olùsí ọmọ.
Mo ti yọ sínú gọ́tà.
Kókó rí burúkú ẹ lọ, àwọn olùsí, àwọn ìrankíran, àwọn tí ò sí bá tò, àwọn gan ló ń da èdè, ló ń da ilẹ̀ Yorùbá ẹ̀rú.
Ọlọ́run.
Àwọn ẹni Àwọn ni wọ́n ń dalẹ̀ Yorùbá ẹ̀rú.
Ọlọ́run.
Kò sí Èkìtì ìjà kò ló fẹ́ jẹ́ ẹ tó máa jẹ́ Yorùbá.
Oǹdó ọ̀jàrí.
Ifẹ̀ ògbọ́n bá fẹ́ Ifẹ̀ tó ń pè lórírun, kò sí ọmọ Ifẹ̀ tó jáde tó ń dánu pé orírun lọ́dọ̀ wa nǹkan.
Rárá, rárá.
Àwọn olórí burúkú yìí náà ni àtẹlẹ́ ìwé kan tó wà l'Amẹ́ríkà tó mọ̀ tó bóyá gọ́tà ló ń fọ̀ níbi tó wà ní Maryland. Ẹranko játijàti.
Mú fún olóòṣà oko.
Játijàti tó jẹ́ pé èèyàn tí wọ́n sì pa sí wọn lọ́rùn, Bàbá Ọ̀yọ́túnjí, ẹ tí ìyẹnjú ẹ tí mọ tẹ bàbá ẹ kàn fí ìpẹ́ kan lè pààyàn bẹ́ẹ̀ káwọn èèyàn dẹ̀ mẹ́nu kúrò. Wọ́n kàn ń wò, wọ́n sì ń wò wọ́n ràn ní kí nìyẹn sì wà lọ́rùn ọba yẹn. Wà lọ́rùn ọba yẹn. Advice mi fún Mr. Sunday Igboho, Advice mi fún máa yẹn, ẹ̀ńtọ́ lọ́ọ́ máa fẹ́ràn máa ní o.
Bẹ́ẹ̀ sà.
Tó bá ń ṣe bẹ́ẹ̀ ni ẹ mọ̀ kánádòmí ni wọ́n á ti gbàgbé máa yẹn o.
Tipẹ́, tipẹ́.
Tí wọ́n dánwò ikú tí wọ́n pa Wálé ẹ̀yẹ.
Tipẹ́ tipẹ́ sà.
Èèyàn mélòó ló nírú òfin ọ̀rẹ́ irú oore ọ̀fẹ́ yẹn?
Èèyàn mélòó ló lè survive? Èèyàn mélòó ló lè survive ẹ̀?
Ẹ̀hẹ́, ẹjọ́ tẹ́ ẹ bá ní oore ọ̀fẹ́, tẹ́ ẹ bá ní oore ọ̀fẹ́, máa yan ó ní ìdí kí wọ́n fa etí ẹ̀. Tẹ́ ẹ bá lóore ọ̀fẹ́ àti bá bàbá yẹn sọ̀rọ̀.
Àwọn náà ti kẹ́kọ̀ọ́.
Ọ̀tá gangan gangan, ikú ilé gan ló máa ń pààyàn. Ikú tó kí tìta kókó tó pààyàn.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ mọ̀ pé ikú ilé Yorùbá dẹ̀ tí ó pẹ́ tí ikú ilé Yorùbá ti máa ń pa wá? Torí a ti ráwọn ẹni tó jáde tán ní pé kò ní nǹkan kan. Nítorí kò ní yẹn, àwọn ó ti sójú ogun, gbogbo tó sì gbé sára yóò sì domi. Àwọn ọ̀rọ̀ lórí burúkú kan tó jáde tó ń sọ.
Ọ̀yọ́ náà ni.
Àwọn Ọ̀yọ́ ẹ̀ náà ni.
Torí pé èèyàn kiri ẹ̀ láládìkún.
Bó ṣe wà yẹn ni Mr. Sunday ṣe wà yẹn, inú kan ṣoṣo tó ń kó mọ̀ tọ́lọ́run bá ti fún yẹn ní orí ọ̀fẹ́. Tẹ́ni yóò tètè rí i pé Ọlọ́run fún un ní long rope, tọ́lọ́run wòye pé ẹ̀ èmi ni mo yọ ẹ́ kò ní ilé, mo yọ ẹ́ kò ní ilé, tẹ́ni yẹn tí ò sì jáwọ́, tí ò sì rìn jìnnà sáwọn àwọn olóbùkún tán sì ń kóra wọn jọ káàkiri yìí. Máa yẹn tó bá fẹ́ ṣe dáa, ó tiẹ̀ yẹ kó tiẹ̀ kọ́kọ́ yẹra, kó tiẹ̀ kọ́kọ́ lọ bá àwọn ọmọ àwọn ìdílé ẹ̀ ní Germany àbí wo ló wà. Ẹ tó bá wálé gan, kò tiẹ̀ yẹ kó máa ra yẹ kó wálé ọ̀nà lókì ni, kó dẹ̀ máa bá tẹ lọ, bíkọ́ ntí Ọlọ́run fi yọ bàbá tó ń pè ní Sunday Igboho yẹn, kò sẹ́ńtì bẹ́ẹ̀. Mi ò rò pé tó ń kú torí kó yọ bẹ́ẹ̀ yẹn, mi ò tí ì rí níjọ́ tẹ tó ti tó ẹ tó ti gbèrú wàhálà bẹ́ẹ̀ dání rí. Tọ́lọ̀ ń dẹ̀ kó ẹ yọ, tó dẹ̀ tó padà wá, tó tún rìn, tó síìkì, tó tí nǹkan yóò dẹ̀dẹ̀ láàmú. Gbogbo nǹkan ẹ, àlùmọ́nì ẹ, gbogbo property tí wọ́n bàjẹ́, tó dẹ̀ tún tọ́lọ̀ ò jẹ́ kó dẹnu arinlẹ̀. Ah, bàbá mi kò ẹjọ́ tẹ́ ẹ bá ní àǹfààní sí máa yẹn, ẹjọ́ ẹ bá mi fà létí, ẹ kàn bá mi rán wọn létí. July, àwa yóò gbàgbé July o.
Èmi ò lè gbàgbé láéláé.
Toilet tó ẹ̀mẹ́fà ńgbà tí mo Amẹ́ríkà mo wà, ọrú ọjọ́ yẹn tí mo ta ń gbọ́ pé wọ́n tí kí ló dé ń gbórúkọ Lady K yẹn tó ń sọ̀rọ̀. Toilet tó ẹ̀mẹ́fà ń jọ yẹn. Èèyàn mélòó
ló lè survive ẹ̀?
Èèyàn mélòó ló nírú ọ̀rọ̀ ọ̀fẹ́ yẹn? Ẹ jọ̀ọ́, bàbá Wíkóńkó.
God bless you, bàbá.
A mọ̀ pé ẹ̀yin kan ti ní problem pẹ̀lú àwọn ẹranko kan tó ń tẹ̀lé máa yẹn.
Bẹ́ẹ̀ni.
Tán láwọn ń ṣe
Òun ló jẹ́ kí mi ó fún distance. Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. So ẹ jọ̀ọ́, kẹ̀kẹ́ wá ọ̀nà. Mo dẹ̀ mọ̀ pé máa yẹn ó máa ní àròjinlẹ̀. Ó sì máa gbọ́rọ̀ sírú ẹ̀yìn lẹ́nu. Nígbà nǹkan náà ti máa rí pé ẹ ti sọ àwọn nǹkan kan ṣáájú. Torí bẹ́ẹ̀ ni pé ẹ máa ń ríran ní ọ̀rọ̀ yín. Èmi kò gbà tí yín tẹ́lẹ̀. Tí ẹ gbà tí yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rárá. Bí kò gbogbo táàmù tẹ́ ń bá ẹ̀kọ́ ìkí àti nǹkan nǹkan fà yẹn ń gbà yẹn. Èmi ò mọ̀ kó ti rí nǹkan tẹ́ rí. Tẹ́lẹ̀ sí Yorùbá ní sẹ̀gán mọ́. Ẹ tẹ́ ń sọ pé ìjà náà tó àti bàbá àgbò ń gbà yẹn pé n tí wọ́n ń fà tán fi ṣeré bí ọmọdé yìí, kíní yóò ń ṣe kíní. Ẹ mọ̀, inú mi dẹ̀ wá dùn pé mi ò rò pé ẹ ní problem pẹ̀lú máa tán pè ní gbòòwò yẹn.
Rárá.
Àwọn kan tó ń tẹ̀lé lẹ ní problem pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó bá mi fa bàbá yẹn létí, kó rántí ọmọ ẹ̀, kó rántí ìyàwó ẹ̀, kó ṣàánú ọmọ ẹ̀, kó ṣàánú ìyàwó ẹ̀, because inú hílà yìí ló yẹn ni màmá tí ò máa pa tí ò mẹsẹ̀, màmá tó bí máa yẹn, inú ẹ̀ ló kú sí.
Màmá yẹn ò sí dàgbà tó láti lọ ńgbà yẹn.
Ah, màmá yẹn ò tí ì dàgbà, màmá yẹn ò tí ì dàgbà.
Màmá tó sì strong.
Màmá yẹn ò tí ì dàgbà. Ààrẹ tó ju màmá, ààrẹ tó ju àṣìrẹ tó ju màmá yẹn lọ dáadáa.
Ìjọ ọmọ wa wọn lọ, wọ́n sì lọ ọjà, màmá sì lọ ọjà.
Ẹ̀hẹ́. So ẹjọ́, ẹ bá wa fà wọ́n létí.
God bless you, sir.
Kò sẹ́ni tó ní oore ọ̀fẹ́ tí wọ́n níyẹn.
God bless you, sir. Mi ní wọ́n sí. All right, sir. Hello.
Ẹjọ́, ẹ bá wa fà wọ́n létí. Kò sẹ́ni tó ní oore ọ̀fẹ́.
Hello, sir. Kí lorúkọ ẹ tó ra sticker fún mi ìjọ?
Bàbá o, bàbá o.
Ẹ káalẹ́, sir.
Yes, àwọn ẹkú.
Mr. Ayọ̀ Ládìran mi ní wáyé sir. God bless you. Mr. Okoli, mo wà pẹ̀lú yín.
Ẹkú ètò.
Ètò rèé o.
Yes, sir, ẹkú ètò.
Ètò rèé o.
Yes, sir. Yeah, in fact, ẹ ṣe pẹ̀lú message olóyè tẹ gbé jáde.
God bless you, sir.
ẹ̀kọ́ yín pàtàkì.
God bless you, sir.
Ayé kan lè àwọn onítẹ̀m̀bẹ̀lẹ̀kún kan lè lọ́dún láti da omi ìfẹ́ tó wà lẹ́rìn ẹ̀yìn àtẹ̀gbọ́n yín nù ní kò possible. Àti ìwọ fúnra o àti olóyè Sunday Igboho, ẹ̀jẹ̀ ẹ ní kinní kan pàtàkì tó ó máa frustrate irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀. Ìkọ̀kan ń jọ ẹ̀yìn méjèèjì lójú. Táwọn ẹ̀tẹ́ dábàá ti wà tí nǹkan ò bá jọ lójú tó lè fojú fún nǹkan fún mi. Máa bẹ́ẹ̀ ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ jàre bá nínú irú àwọn méjì, irú ẹ̀dá méjì yẹn, ẹ̀ lè dájà lẹ́lẹ̀, ẹ̀ lè dájà lẹ̀ ráńpẹ́ o.
Bọ̀ kò lè pẹ́, kò lè last. Kò lè last.
Kò lè sí nǹkan tẹ́ máa ṣe sí. Ẹ̀yin onítẹ̀m̀bẹ̀lẹ̀kún lójú máa wá tì létà. Mo like gbogbo advice tó ń jáde sí olóyè Àwọn náà wọ́n máa mú lò because gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú message wọn náà pé Important thing tí mo ti exactly.
Sunday Igboho. Àwọn ti kẹ́kọ̀ọ́.
The most important thing tí mo rí ní gbọ́ tí mo mi dùn bẹ́ẹ̀ ṣe ka message yẹn jáde ṣe pé I have learned my lesson. So àwọn náà ti learn lesson, but one of the things èèyàn tó kọ́ sọ̀rọ̀ tó was trying to say pé kí wọ́n máa kọ́ máa show open support fún any politician. Yes, he can do that, but at the end of the day, tó bá fẹ́ show open support for anybody, he is a citizen in the first place. So right every citizen dẹ̀ ní láti participate in political process. Wọ́n kàn fọ́ bó ṣe náà ni. Tó bá wù ú láti support bàbá ẹ̀ who is president, who is going to stop him? That some people are going to say you are tribalist, you are all those things don't work on us. We are working here work. I'm a tribalist.
Bẹ́ẹ̀ lèmi náà o, ní àbá pè mí bẹ́ẹ̀, ó tẹ́ mi lọ́rùn o.
You support, ẹ̀yin support ọmọ ti yín, you are not tribalist. But èmi support bàbá tèmi.
Mo ti tribalist.
Mo bá jẹ́ tribalist, I'm a happy tribalist. I don't care.
Bẹ́ẹ̀ lèmi náà.
What you say? Ó ti ṣé mo di ọmọlúwàbí ètò àwa Yorùbá, ó ti jẹ́ kí àwọn ìyá mi máa take advantage. Wọ́n rò pé àgọ́ ni. Wọ́n dẹ̀ máa fẹ́ máa take advantage. Wọ́n mọ̀ pé ìjà Yorùbá ò tètè jà, but mo máa sọ fún wọn all the time, ẹ ṣáà ẹ máa pray kẹ máa rí ìjà Yorùbá. Because Yorùbá ò ṣígun ẹ̀ kó máa sọ lórí program yẹn all the time pé Yorùbá ò ṣígun pé ẹ já lọ báyìí báyìí lọ́jà. No, a máa ṣígun lọ ẹnu pé àwọn ọba wa ní ẹ lọ jẹ́ ìlú yẹn run. Òkúta máa ṣí tó if you tá a bá fèsì láti fight yìí, wọ́n yí pa, a máa rún yín pátápátá ni. Ẹ̀yìn ẹ̀sìn sùn mọ́. That is why tá a fi ń tẹ̀lé jà. That's why tá a fi ń tẹ̀lé jà. So Tó bá fẹ́ tó bá wo olóyè pé kò wọ́n wo political situation pé àwẹ̀ mo fẹ́ support bàbá mi.
God bless you, Baba.
Iṣu wà ẹ̀.
All right, Baba.
Ṣé kì í ṣe ọmọ Nàìjíríà ni? Ṣé kì í ṣe ọmọ Yorùbá ni? Ṣé bàbá ẹ̀kọ́ ni president ni? So who dey they are supporting their own son? Who the fuck is going to come and tell him not to support his own father?
Bẹ́ẹ̀ni sir. God bless you, sir.
Ìyẹn ò dẹ̀ dí nǹkan tó gbé lọ́wọ́ mú, ìyẹn ò dẹ̀ dí ẹ̀dá anything, ìyẹn ò dá anything dúró. Nínú gbogbo ìgbà tẹ́yìn fi àwọn àfojúsùn tì í pẹ̀lú gbogbo mi ò dẹ̀ blame yín gan gẹ́gẹ́ bí the last caller náà ṣe sọ pé inú bí àwọn sí yín nígbà tẹ́ fi step down.
Tí mo yà.
Tẹ́ step aside. Ẹ sọ pé ẹ̀kọ́ bí èmi ò ẹ bá gbọ́ yín pé ẹ wẹ́ ẹ ṣe Yorùbá nation mọ́, ẹ kàn step aside ni to watch. That's it. Àwọn èèyàn bá oyè Yorùbá ẹni tó Yorùbá yìí kàn Yorùbá yìí ìjìnlẹ̀ ẹ̀ pọ̀ tó kò ń ṣe gbogbo èèyàn ló máa understand Yorùbá yẹn délẹ̀ tó máa gbọ́ dáadáa. But the Awíkókó, if you want to really understand Awíkókó, sometimes you may be mo máa wo program yìí bí ẹ̀mẹ́rin.
Okay, sir.
Ó really get mo tẹ sọ pátápátá.
Ìyá.
Ṣé Ó wà lórí YouTube bẹ́ẹ̀.
Ó yé mi, sir.
So you just go, it's something you can always go back to. Bẹ́ẹ̀ àwọn èèyàn kàn fẹ́ wo gàràgàràgàràgàrà wọn ní ẹlòmíì ò tẹ ẹ̀kọ́ tó fẹ́ wo gan sef, àwọn máa skip.
Wọ́n á wá ẹ ti get ẹ̀, wọ́n á wá sáré judge.
Wọ́n máa skip. If you are watching the video like this, to the photo, the only thing you can do to support àwọn tó àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa is tó bá ti click tó ń wo má pa títí títí á fi play tán.
God bless you, sir.
Ìgbà yẹn ló fẹ́ ìgbà yẹn ló lè make owó from it.
God bless you, sir.
A lot of people don't even know this.
God bless you, sir. God bless you, sir. Honestly.
Àti advert and everything o gbọ́dọ̀ wó.
God bless you, sir.
Kó tó lè lówó fún wọn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé púpọ̀, sir.
Because energy tẹ́ fi ṣe kí ni, time lẹ́ fi lẹ̀ tẹ́ fi ṣe kí ni, so ó jẹ́ àwọn èèyàn wa A gbọ́dọ̀ participate nínú district. Ó ti pẹ́ táwa Yorùbá ti ń ru ẹrù Nàìjíríà sórí. Ó ti pẹ́ tí a ti ń jẹ ìyà Nàìjíríà bọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ìwọ tó bá fẹ́ protest lọ ẹ̀ ló nǹkan dandan kó jẹ́ Èkó ló ti máa protest lọ ẹ̀ tó ló ti ọ̀ṣà ṣe kó nílùú.
Bẹ́ẹ̀ni, n tá a sọ fún gbà náà nu o. Tẹ bá fẹ́ protest, ẹ máa lọ sáré, ẹ máa lọ sílùú yín o.
Lẹ́nu ẹ̀ lọ protest. Election tó ń bọ̀ yìí, ẹgbẹ́ àwùjọ àwọn ọdún ti bẹ̀rẹ̀ kínní. Ṣé gbogbo dáadáa táwọn fíìmù yẹn ṣe ní Lagos State last time, a tún máa gbàgbé ẹ̀. There are some areas in Lagos tí wọn ò gbà káwa Yorùbá dìbò.
Bẹ́ẹ̀ni o.
Nǹkan tá a lè dánwò lójú tiwọn.
Bẹ́ẹ̀ni o. God bless you, sir. Mi ní wáyé tí sir.
Àwọn tó bá ń dàbí òwe, àwọn bàbá wa ní kòkó ń bọ̀ pé àwọn ládẹ́ẹ̀dẹ́.
Bẹ́ẹ̀ni, ní ìsìn gbogbo ara là á mú, gbogbo ara là á mú dé o.
Gbogbo ara pátápátá la máa dé because ìwọ́n táwa ò lè wá ìlú yìí wá ṣe, we should insist that nobody does it in our land.
God bless you, baba.
Sábà pé Yorùbá Nàìjíríà sì pa á kọ́ lè kò mátà.
God bless you, baba.
Insist on our rights on our own soil.
God bless you, sir. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ ẹlòmíì náà. God bless you, sir. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mi ní wáyé tì. God bless you. Well, on ọ̀rẹ́ mi àti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ó máa remain bẹ́ẹ̀ for some time, tí ò bá jẹ́ forever, because n tí mo rí ń bẹ̀ ò ní pé, ṣé mọ̀ wípé tí obìnrin bá fẹ́ jẹ ọkùnrin, tóbìnrin fẹ́ fìyà jẹ ọkùnrin, tóbìnrin fẹ́ mú ọkùnrin sìn, tóbìnrin fẹ́ mú ọkùnrin sábẹ́, tóbìnrin fẹ́ control ọkùnrin, yóò kọ́kọ́ disconnect ẹ̀ pẹ̀lú family ẹ̀ náà. Àwọn tó lè béèrè ẹ̀, àwọn tó lè bá wọn dá sọ̀rọ̀, yóò kọ́kọ́ disconnect ọkọ ẹ̀ pẹ̀lú wọn. Ó lè sọ pé kó má bá yẹ sọ̀rọ̀ mọ́, ó lè sọ pé kó má relate pẹ̀lú àwọn àbúrò ẹ̀. Gbogbo irọ́, gbogbo ète tó lè gbé kalẹ̀ tí wọn ò fi ní lè jọ súnmọ́ra wọn mọ́ ni wọ́n máa ń gbé kalẹ̀. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ láàrin èèyàn méjì tán bá nífẹ̀ẹ́ ara wọn, tán dẹ̀ wò ó pé ìfẹ́ tẹ́ ẹ ní síra yín, òótọ́ ọ̀rọ̀ ń jẹ jáde ńbẹ̀, àwọn ò ní ráàyè láti penetrate. So wọ́n á gbé jókà jáde tẹ́ fi máa kórìíra ara yín, so that tẹ́ bá ti kórìíra, tẹ́nìkan bá ti kórìíra ẹnìkan, tẹ́ bá ti separate, wọ́n á penetrate. All well and good, gbogbo ẹ̀ fún dídá ilé ayé náà ni, ẹ̀kọ́ náà ni gbogbo a máa rí kọ́ ńbẹ̀. But so far so good, I can say it categorically, gbogbo nǹkan tí mo sọ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, gbogbo ẹ̀ pátápátá ló wá sí ìmúṣẹ, kò sẹ́lẹ̀ tó sáàkì ńbẹ̀. Ṣé ẹ gbàgbé Sunday Ìgbòho Tafa Adéoyè tuntun, Yorùbá ló ń bá mọ́ ẹlẹ́rù, ẹnu tán fi ń sọ pàdé gún náà fi ń pàdé òtún gún mọ́ o. Sunday Ìgbòho Tafa Adéoyè tuntun, Yorùbá ló ń bá mọ́ ẹlẹ́rù, ẹnu tán fi ń sọ pàdé gún náà fi ń pàdé òtún gún mọ́ o. Kó tó di pé wọ́n attack ilé olóyè ńgbà náà ni mo ṣe ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ, ó wà historical, ó wà memorable, ó wà documented, torí pé kan nínú àwọn iṣẹ́ tí mo ṣe tèmi gangan máa ń gbọ́ torí mi máa ń dìde ni complete ìtàn Tàfá Adéoyè àtẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ni mo ṣe síbẹ̀. Mo fọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho wé Tàfá Adéoyè, olórí Àgbẹ̀kọ̀yà àgbà náà, because ìṣesí ìhùwàsí wọn, àkàndá tí wọ́n jẹ́ ọ̀bàràmù. Mo wá ní ṣé kìí sọ̀nà tí wọ́n gbà mú Tàfá Adéoyè ò ní wọ́n gbà mú lóye Sunday Adéyẹmọ Ìgbòho? Ọlọ́run bá mi ń gbọ́, kò sí ìyàtọ̀ ńbẹ̀, àbí? Ok, ìyàtọ̀ díẹ̀ tó wà ńbẹ̀ ni wípé obìnrin ni wọ́n rán sí Tàfá Adéoyè. Obìnrin wọ́n rán sí, ọfẹ́ CID ni kọ̀mọ̀, ọfẹ́ níyàwó, wọ́n ṣe wedding, wọ́n jọ gbé fún iye ọdún kan. Òun náà dẹ̀ ló invite àwọn ọlọ́pàá wá tí wọ́n wá mú Tàfá Adéoyè. Wọ́n ju Tàfá Adéoyè sẹ́wọ̀n o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀, exactly bẹ́ẹ̀ náà ló ṣe ṣẹlẹ̀ sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ìgbà tí wọ́n wá sí bóòrù wọn wá, wọn wá lẹ́yọ̀ kan ńbẹ́ nìkan ni ó sọ fún wọn pé ó wà nílé o, ẹ máa bọ̀ báyìí o. So ó wá sí ìmúṣẹ. Yorùbá Nation, mo ní kò sójú ọ̀nà ńbẹ̀ mọ́, ó wá sí ìmúṣẹ. Gbogbo tí mo sọ pátápátá, kò sílè tí ò wá sí ìmúṣẹ ńbẹ̀. So ó túmọ̀ sí pé, and mo dẹ̀ láǹfààní àti sọ fún olùgbọ́ that I always speak the truth to Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Àgbàlagbà ni wọ́n, but still mo jẹ́ kan nú èèyàn tó jẹ́ pé kò sẹ́ni tí mo bá ń bá rìn.
Irrespective their age, tí mi ní bá wọn sòótọ́ ọ̀rọ̀, ń fọlọ́ ń búra. Ẹni tí n bá ti lè bá sòótọ́ ọ̀rọ̀, mi lè bá ṣe. Mi wá báyàn sòótọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan péré, màá bá sọ lákọ̀ọ́kọ́, màá bá sọ lẹ́ẹ̀kejì. Tó bá jẹ́ ní tí mo fẹ́ràn, màá tún bá sọ lẹ́ẹ̀kẹta. Bọ̀ tó bá jẹ́ ni tí mo ti mọ̀ wípé ó lè lọ sóko àná, bí n bá ti sọ lákọ̀ọ́kọ́ tí mo sọ lẹ́ẹ̀kejì, mi ní sọ lẹ́ẹ̀kẹta. So gbogbo ọ̀rọ̀ tó yẹ kí n bá wọn sọ fúnra lára mi, mo bá wọn sọ. Ní tí mo sọ lẹ́ẹ̀kan, I said it to him níta gbangba la ti sọ wájú ilé wọn. Bọ̀dá, you are more of a warrior, ẹ fọ̀rọ̀ lẹ̀ fáwa, because gbogbo ọ̀rọ̀ tó bá sọ náà máa wé mọ́wọ́ ni wọ́n máa máa lò láti against ẹ̀. Níṣẹ́ ìtàn fi máa máa gbá gbólóhùn ẹ̀ mú, ó pè kán gbá gbólóhùn tèmi mú, because sọ̀rọ̀sọ̀rọ̀ lémi. Tán bá gbá gbólóhùn mi mú, mi tí ì sọ̀rọ̀. Dandan nìkan rí nǹkan kan pick inú ọ̀rọ̀ mi, ìgbà yẹn mo tó sọ̀rọ̀. So gbogbo yẹn jẹ́ advice. À ń gbọ̀rọ̀ Yorùbá Nation náà, abára so tọ̀rọ̀. I told Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho to his face, bọ̀dá, àti dá gbogbo ẹ̀ papọ̀ o, ìwo ni ká mú bẹ̀ báyìí? Because a lè pursue gbogbo nǹkan yìí at the same time ká dé achieve anything. Ṣé insecurity la fẹ́ gbájúmọ́ ni, àbí Yorùbá Nation, àbọ̀rọ̀ àwọn olóṣèlú? Because moment yẹn, à ń sọ pé àwọn olóṣèlú ò ní dépò, àwọn oríṣiríṣi àwọn èèyàn ń jáde, ẹ wọn ò ní wọlé, wọn ò ní dìbò, tí wọ́n bá dìbò, wọn ò ní wọlé, àníjẹ́ kan wọlé, all those things. Mo ní àti mú mọ́ra wọn. Tó bá jọ̀rọ̀ insecurity nìkan lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho dúró lé ni, gbogbo ń tó ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀. Ìgbòho sì máa máa ní support títí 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 dì sẹ́yìn. Ọ̀rọ̀ Yorùbá Nation, àwa náà wà lára àwọn tó kó lọ, tó kó bá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ìgbòho rìnrìn àjò yẹn dáadáa with caution. Àwọn adásínilọ́rùn obìnrin ọ̀dọ́gọ́ tó yí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ká. Ìgbòho dẹ̀ lè deny ẹnìkankan. Ìgbòho kì í fẹ́ deny èèyàn, no, Ọlọ́run ò dá bẹ́ẹ̀. So wọ́n máa ṣe tí ọ̀dà, yóò máa accept ẹ̀ sára. Wọ́n máa forúkọ ẹ̀ ṣe tí ọ̀dà, yóò máa gbà sára, kò ní lè reject ẹ̀. Àwọn nǹkan tó ń bíjà wá ń gbà yẹn nìyẹn. Èmi ọmọ sọ pé ah, gbogbo nǹkan tẹ́ni bá sọ kọ́lẹ́ máa sọ pé ẹ̀yin lẹ sọ. Àwọn ọ̀rọ̀ tí ń sọ yóò dáa, kò make sense. Àwọn ọ̀rọ̀ tó lè padà boomerang lọ́jọ́ iwájú ni, and that is it. Bó dẹ̀ ṣe ṣẹlẹ̀ náà nìyẹn. Láàkó tán, gbogbo yẹn ti lọ, Akínlọ ti lọ. Medicine after death ní tàbá ẹ̀sẹ̀ ń rojọ́ lórí ẹ̀. So Akínbọ̀ lélẹ́yìí. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, welcome back home. Ẹ káàbọ̀ o sílé o, ilé òtúra o, lágbára Ọlọ́run. Ilé òní lè ń síta, ọ̀nà nínà ẹ̀ wọlé. Ọlọ́run nínú àánú ẹ̀ yóò dákò lọ́yìn padà lágbára Ọlọ́run. So ọ̀rọ̀ nípa ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà, bí ẹ̀mí yín, bí ẹ̀mí bá ṣe darí yín ni kẹ́ ẹ ṣe ṣe. Tó bá wù yín láti support politician, go ahead. Tó bá wù yín láti stay back, go ahead. Gbogbo nǹkan tí mind yín bá sọ ni ẹ lè ṣe. Tẹ́ bá support olóṣèlú, kò dín nǹkan kan kù ní orúkọ yín, kò dẹ̀ fi ó fi kún ni, kò yọ kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ support wọn, wọ́n máa under kálukú wọn náà máa understand láti mọ position tẹ́ take. Ṣé ẹ gbàgbé, Oòduà Nation kò kú o, ó sinmi, unrest ni. Ṣùgbọ́n ká tó débẹ̀, àkọ́kọ́ débì kan náà. Bọ́n bá restructure Nàìjíríà tó ń dá wa padà síjọba ẹlẹ́kùnjẹkùn, ìgbà náà láti lè sọ̀rọ̀ Yorùbá Nation. Ìjọba ẹlẹ́kùnjẹkùn, a kò manage ẹ̀ fún like 30, 40 years fúnra lára wa. So Yorùbá Nation is a process, is a project, kì í ṣe nǹkan tá a lè achieve ní pàjáwìrì tàbí lójú ẹsẹ̀. Àná Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀ o. I love you all. Okay man, ẹnìkan béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan pé mò ń sọ̀rọ̀ nípa sticker, páwọn ò tí ì rí sticker yẹn. Bí mo ṣe máa ń ṣàlàyé ẹ̀, nǹkan kan yé mi, mo ṣe fẹ́ ṣàlàyé ẹ̀ náà ni, because tó bá jẹ́ pé fóònù lẹ fi ń wò mí, ń bí ọwọ́ right nísàlẹ̀, ó yẹ kẹ́ ẹ rí dollar sign kan níbẹ̀. Dollar sign yẹn lè máa click lórí ẹ̀, ló máa gbé lọ síbi tí sticker wà. Tàbí tẹ́ bá tún click lórí fídíò lórí YouTube, sorry o, ẹ jẹ́ n click lórí fídíò kan nísìnyí kí n wá ṣàlàyé ẹ̀. Ń bọ̀ o, ẹ n click lórí fídíò kan.
Tẹ́ bá click lórí fídíò lórí ìkànnì fídíò mi nísìnyí, ẹ máa rí bí thumb up níbi tẹ́ ẹ ti lè like fídíò yẹn. Ẹ máa rí thumb down, ẹ máa rí share, kíní sign tó máa ń lọ sọ́wọ́ ọ̀tún báyìí, ìyẹn ni pé kẹ́ ẹ share. So ẹ máa wá rí sign AI, ẹ máa rí sign save, ẹ máa rí sign download, ẹ máa rí sign remix, ẹ máa rí sign clip. Wọ́n fi scissors sí lẹ́gbẹ̀ẹ́ bí scissors yẹn, lẹ́yìn ẹ̀ ní thanks wà, ìdúpẹ́, thanks, like kéèyàn sọ pé thank you, thanks. So thanks yẹn lè máa click lé lórí. Lẹ́gbẹ̀ẹ́ thanks yẹn ni report wà. Thanks yẹn lè máa click lé lórí. Tẹ́ bá ti click lórí thanks yẹn, ó máa gbé lọ síbi táwọn sticker yẹn wà. God bless you. Wọ́n rà pé àlàyé mi máa yé ń bẹ̀ yẹn. God bless you, thank you so much. Oníyànṣẹ́ ọlọ́bẹ̀ ṣẹ́yìn tẹ́ bá mi fẹ́ jẹ́ iṣẹ́ ẹ̀kọ́ ìbínú. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook ń bí, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Olódùmarè, ẹ bá mi follow, ẹ bá mi like ẹ, ẹjọ́ torí Olódùmarè. Abba Father, God bless you, sir. Ẹ̀tún káàlẹ́ bẹ́ẹ̀ tí í ṣe Abba Father, ṣe bó tí ṣe, ṣe bó tí Abba Father, ṣe bó tí ṣe, ṣe bó tí Abba Father, ṣe bó tí ṣe. Ẹlòmíràn sọ pé Awíkonko ìgan ti yàtọ̀ ọ̀gì, ń gbọ́dọ̀ mọ́ yàtọ̀ màmá yàtọ̀ màmá rojọ́. Tánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Mo mọ rírì yín, mo mọ rírì àkókò yín. I so much appreciate you. Àdúrà nìkan náà ni mo lè gbà fún yín wípé ẹ ní nìkan sáyé. God bless you, sir. God will bless you. You are God bless you, sir. Mi ní wáyé tì, sir. Ẹ ní nìkan sáyé. Gbàkígbà tẹ́ ẹ bá pè èèyàn kan, ìgbà ẹni ni yóò mọ̀ dá yín lóhùn. I love you all. I appreciate you. I appreciate your love. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, we love you. We welcome you back. Gbogbo eré tájà fogún ẹdún sá, ìrìn fàájì ní fẹsìn brother. Abba Father, ṣe bó o ti ṣe, ṣe bó o ti, Abba Father, ṣe bó o ti ṣe, ṣe bó o ti. God bless you, baba. Abba Father, ṣe bó o ti ṣe, ṣe bó o ti, Abba Father, ṣe bó o ti ṣe, ṣe bó o ti ṣe. Mi ní wáyé tì, sà. Mi ní wáyé tì. Ẹ ní wáyé tẹ́ nà tí ẹ ní wáyé tẹ́ jẹ tì. God bless you. Where should I buy sticker? Mo ti ṣàlàyé ẹ̀ nbí fídíò yìí. Ẹ lè ra gan tí n bá kúrò lórí program. Do you know? Ẹ lè ra tí n bá kúrò lórí program. Ẹ kàn máa click lórí fídíò mi kan, any video ńlẹ́ fi lè wọ sticker. Ó dẹ̀ máa gbé wá fún mi pé ẹ ra sticker fún mi. Even tó bá parí program, mo máa fún mi notification, so màá lè dúpẹ́ lọ́wọ́ yín. God bless you. Tẹ́ bá ti wọ fídíò yẹn, ẹ máa rí ibi tán. Tẹ́ bá ìsàlẹ̀, ẹ máa rí ibi tán kọ like, dislike, share, nǹkan nǹkan. Ẹ kàn máa yí sẹ́gbẹ̀ẹ́, ẹ máa wọ sẹ́gbẹ̀ẹ́. Second to the last, ẹ máa rí thanks, ìdúpẹ́. Ibẹ̀ ń lẹ ti máa click lórí thanks yẹn. Thanks yẹn ló máa gbé lọ síbi tí sáwọn sticker yẹn wà. Ẹ jẹ́ ń dúró dè yín fún ìṣẹ́jú kan péré, ìṣẹ́jú kan péré. Mọ̀ pé fẹ́ ra sticker fún mi. Abba Father ti ṣe bí tí ṣe, bí tí ṣe, bí tí ṣe. Abba Father ti ṣe bí tí ṣe. Abba Father, mi ní wáyé tí o, mi ní wáyé tí o. Irun mú lowó sòrò fàtú o, ó sòrò fàtú o. Sticker, sticker tá à ń sọ tọ́rọ́kọ́bọ̀ owó ni o. Ní máa ń rira jọ ni, àwa náà máa ń fi repo àfi ra data ìsàká nǹkan kan. Béèyàn ṣe rọ́nà lọ náà nù. Táwọn owó kọ̀ọ̀kan bá ti ń ká nǹkan kan, ó ti tó. Mi ò gbàdúrà láti di billionaire. Kò sí ní tí mo fẹ́ fi ṣe. Ọlọ́run dáríjì mi o. Wàláì, wàláì, mi ò gbàdúrà láti di billionaire. Ìgbà tí wọ́n bá di billionaire, wàhálà ilé ayé ẹ̀ ó tún pọ̀ sí náà ni. Ẹ bá lóun ó di billionaire, ìkáyà sókè ọ̀pọ̀. Abba Father, ṣe bó o ti ṣe, ṣe bó o ti, Abba Father, ṣe bó o ti ṣe, ṣe bó o ti. Abba Father nìkan gan ló ra sticker fún mi ṣá. God bless you, baba. Mi ò ní wáyé sí, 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 mi ò ní wáyé sí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá ń like Facebook mi, Awikonko Television, Awikonko Television, Awikonko Television. Ẹ bá ń like, ẹ bá ń follow, ẹ bá ń like, ẹ bá ń follow ẹ. Ibẹ̀ ní ti máa ṣe live lórí Facebook nísìnyí. God bless you, baba. Abba Father. Ẹ ní ná kan tán kẹ́ ẹ tó rí kan. Ẹ ní dolówó àná. Bó ti wù kẹ́ lówó tó, bó ti wù kẹ́ jẹ́ èèyàn tó, bó ti wù kẹ́ lọ́lá tó, wọ́n láwọn ọmọ yóò jù tí ń lọ. Àwọn olókìkí, Àló kọ ẹ máa sọ Awíkonko, ẹ mọ̀ pé celebrity ní màá ní mi ṣe celebrity, mo popular díẹ̀ ni. You can call me public figure. I am not a celebrity. Should stay on his own and for him not to lose for no, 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 no. Igboho lè lose support. We all love him. That is 100% reality. You will be forced to love Sunday Igboho. Mo fi Ọlọ́run Ọba tó dá mi ṣẹlẹ́rìí. You will be forced to love that man. He is just free. Ah, kí n tó sọ wípé mo nífẹ̀ẹ́ èèyàn dọ́kàn bí mi lè bá èèyàn jà, àwọn àtẹ̀yìn máa ń jà o, wàláì. Ẹni tó fàjà láàrin èmi àti Ìgbòho kò ń ṣe pé Ìgbòho bú mi tàbí mo bú Ìgbòho àbí mo sọ̀rọ̀ sí Ìgbòho àbí Ìgbòho sọ̀rọ̀ sí mi. No, àwọn èèyàn ni wọ́n máa ń gbé ọ̀rọ̀ fún Ìgbòho. Ṣé ẹ wo ohun tí Awíkonko sọ? Awíkonko sọ báyìí, Ìgbòho wá ní wo ohun tí mo sọ tí Ìgbòho fi máa judge. N tó ṣẹlẹ̀ nìyẹn. Ìgbòho gángan ò ní wò ó. Wọ́n kàn, àwọn yẹn kàn máa summarize fídíò yẹn fún wọn ni, wọ́n dẹ̀ máa ṣe maliciously. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Àtàwọn tọrọ òye ọ̀dàlẹ̀ ní gbàdógójì èrò wájà. A sì wá wò wọ́n títí tí náà, àwọn pátá kó wọn ò rí kó torí kì í sọ̀nà wọn. Ọlọ́run ò dá wọn bẹ́ẹ̀. Tá a rèé o.
Queen B.
Queen B, God bless you ma. Mẹ́rin wáyé tì ma. God bless you ma. God bless you ma. So àwọn pátá nǹkó ńgbà náà tí wọ́n fi táwọn náà fi rọ́ wá, tán fi fẹ́ súnmọ́ Ìgbòho tàbí tán fi súnmọ́ Ìgbòho, àárí pa wọn, because ẹ̀gbìn kì í jẹ̀ lọ, opó kì í jà tọwọ́ fẹ́, àpá kì í dàbí ojú ara. Ability ó yàtọ̀ sí abínibí. Abínibí àti ability ńlá wa kó papọ̀. So wọ́n lè títí tí wọn ò bá ọjọ́ lé ọjọ́, ọjọ́ ọ̀rọ̀ jọba. Wọ́n gbìyànjú títí tí kò méèkì ẹ̀. Kò sẹ́ni tó lè ṣiṣẹ́ ẹnìkan. Àpọ́nlé four man, èèyàn kan ò lè ṣiṣẹ́ èèyàn méjì papọ̀. Ọlọ́run dá wa láti compliment ara wa ni. God bless you. Ẹ jẹ́ kí n máa lọ, ẹ jẹ́ kí n yọ̀ǹda ẹ̀yin èèyàn mi. Ẹ̀yin tẹ́ ra sticker fún mi náà ò ní tán wo yín o. Ẹ̀ní dẹni àná, ẹ̀ní wa ń tẹ́ jẹ́ tí ẹ̀ní wa ń tẹ́ nà tí lágbára Ọlọ́run. Àní dáwó fún yín láti wà ìsàn lágbára Ọlọ́run. Àìsàn ò ní ṣe yín. Gbogbo ìgbà tẹ́ lò láyé, ara pípé, àlàáfíà ara lẹ́ fi lò ó. Omi ara, ẹ̀jẹ̀ ara kò ní ṣiṣẹ́ lòdì sí lágbára Ọlọ́run. So àánú Ọlọ́run láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, àríwá àti gúúsù kò ní fi lé yín lẹ̀. Ẹ wá wò ó, gbogbo èso tó tara yín jáde, wọn à ní feel ìnira. Ìnira làwa bá dàgbà o, àwọn ò ní feel rárá, wọn à ní gbóòórùn ẹ̀ rárá. Nínú pákátá òun yọrí ni. So mo dẹ̀ wá wò pé tí ì bá ṣe bẹ́ẹ̀, mo lè má gbà bí mo ṣe gbọ́n. So nínú gbogbo nǹkan máa ń wà nù ara wọn ni. I always appreciate God. God bless you. Thank you for the grace, for the opportunity. Ọlọ́run ṣeun nínú ayé mi. So mo kí gbogbo yín o, mo lù yín lọ́gọ̀ ẹnu o, mo appreciate yín o. Ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ kí mi náà rí lè sè yín, ẹ rè sùn. Ẹ̀yin èèyàn mi lórí Facebook, ẹ̀ ní mo ṣe ẹ̀ ní mọ̀nira lágbára Ọlọ́run. Wàhálà àti ìdààmú kéré ó tóbi kò ní mọ̀nà lẹ́yìn. I appreciate you. Ẹ ra sticker fún mi, but kò sórí ọ̀fẹ́ láti rà lórí Facebook ni. Mo understand yín dáadáa. Ó dàárọ̀ o, oorun ayọ̀ lásùn o. Ẹ make sure pé like, pé follow page mi yìí o lórí Facebook o, Awikonko Television, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá ń subscribe sí Awikonko TV, Awikonko TV. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ bá ń subscribe sí. Ẹ má kàn yabẹ̀ lásán. Igi eléso ni èmi, Ọlọ́run kò dá mi ní asán. Ẹ̀yin èrò tó ń lọ tó ń bọ̀, ẹ yà wá mú.